Kọ́mi ní Ọpẹ́yẹmí Adétipẹ́.
Kí ló dé tí ẹ fi jáde lénìí?
Nǹkan tó dé tá a fi jáde lónìí ni pé àwa fi ẹ̀hónú wa hàn fún àwọn national chairman wa ní Àbújá, national chairman of All Progressive Congress, wípé a ò fẹ́ consensus, a fẹ́ dìbò sẹ́yìn ẹni tó wù wá. Ká dìbò, a fẹ́ tò sẹ́yìn ẹni tó wù wá, a fẹ́ fi tinútinú wa yan olùdíje wa so that a ní ẹ̀tọ́ sí i nígbàkúùgbà tá a bá fẹ́ rí. A fẹ́ kẹ́ni kankan yan èèyàn kankan lé wa lórí. Ẹ bá wa rọ gómìnà Oyètọ́lá, Gbóyèga Oyètọ́lá Isiaka, kọ́dákùn torí Ọlọ́run o, kọ́ bá wa kó committee. Àrí committee tán wá látàbújá, àìlájú rí hàn, àrí ètò kankan. Wọ́n sì tún ti arrange thug pé wọ́n mọ̀ ọ̀nà wá ní ibi tá a ti dìbò lọ́la. Wọ́n ní kọ́ mọ̀ ọ̀nà wá pé tó bá ti tò kọ́ wá mọ̀ ọ̀nà ni. Irú èmi ní wọ́ọ̀dù mi, wọ́n ti kó wọ́ọ̀dù, wọ́n ti kó thug mẹ́rin bẹ̀ ibẹ̀ kó pè mí nìkan sí ẹ̀ ti pọ̀jà agbára wọn lọ báyìí. Ẹ dákun, ẹ bá bẹ gómìnà Ọ̀ṣun o, kọjọ torí ọlọ́ àfọlọ́ǹbí ọ, torí ìjọba APC tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjọba àrọ̀rùn la mọ̀ sí o. Àmọ́ kó ti di bó o bá o pa ní Ọ̀ṣun báyìí o, bó o bá o bù lẹ́sẹ̀ o, ẹni bá ti sọ̀rọ̀ ikú náà fi ń wá kiri o.
Ká fi ẹ̀hónú wa hàn pé àwọn tí Mala Buni yàn wá tán wá conduct congress lọ́sùn, Mr Governor àti party chairman ti adopt wọn almost 3 days, 4 days now. Àti lọ sí party secretariat, àrí wọn. Other states, gbogbo state yòókù, wọ́n wá sí party secretariat, wọ́n ṣe pàdé pẹ̀lú àwọn stakeholder. Ọ̀ṣun ò rí bẹ́ẹ̀, wọ́n ti adopt wọn, àrí wọn. Nǹkan tá à ń sọ ni pé àwọn tó yàn wá yẹn, à trust wọn mọ́, wọ́n ti rà wọ́n. Nǹkan táwọn sọ ń sìn ni pé gbogbo àwọn tó yàn wá, àwọn èèyàn wá tọ́jọ́ ọmọ ẹgbẹ́, wọ́n fẹ́ lọ sí collation center láti lọ dìbò lọ́la. Kò sí nǹkan tó ń jẹ́ pé consensus ní Ọ̀ṣun APC. Nǹkan tá à ń sọ nípa fẹ́ dìbò ni. Nǹkan tí APC dẹ̀ dúró fún náà nìyẹn pé fairness and justice, a fẹ́ dìbò ni. Kò sí nǹkan tó ń jẹ́ consensus lọ́ṣun. A dẹ̀ ń sọ fún Mr Governor àti President pé security of life and property àwọn èèyàn wa ó ti di ẹ̀ẹ́. Àwọn èèyàn wa, wọ́n ti attack àwọn èèyàn wa ní, for example, wọ́n attack àwọn èèyàn wa ní Lòkú lánàá, ní Ẹ̀rìn lánàá. Àwọn èèyàn wà police station, àwọn èèyàn wà lọ hospital bed. A dẹ̀ fẹ́ kúrò nǹkan báyẹn ṣẹlẹ̀ ló yẹ ká padà àfẹ́ káwọn èèyàn attack wa la fi ra ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tá a ra ṣe yìí. Àwa o, àwa ń lọ sí party secretariat kàmí ward collation center wa lọ láti lọ dìbò fẹ́ni tó bá wù wá. Nǹkan táwa ń sọ nìyẹn. A fẹ́ nǹkan tó jẹ́ concession. Àwọn tí Mala Buni rán wá, a trust wọn mọ́ torí àrí wọn láti jọ́ tó ti dé. Other state, wọ́n ṣe meeting pẹ̀lú àwọn stakeholder wọn. Ọ̀ṣun ò ṣe kankan. Mr Governor ti adopt, ó ti adopt wọn, àti party chairman ó ti adopt wọn. A ní kidnap wọn, a rí wọn, bóyá pupa ni wọn, bóyá dúdú ni wọn, bóyá Hausa, bóyá Ìgbò, àmọ́ wọn. So secretary party ti address media pé òun ò rí wọn lóye káwọn ọ̀dọ́ àtobìnrin jáde lé ní pé nǹkan tá à ń fẹ́ lélẹ̀ o, free and fair election la fẹ́, àfẹ́ nǹkan tó jẹ́ consensus. Ẹ ṣe.